Láìpẹ́, Obi yóò jẹ́ ààrẹ Nàìjíríà, Abure sọ fún àwọn ọmọ Nàìjíríà. Julius Abure, alága ti ẹgbẹ́ òṣèlú Labour Party, sọ pé Peter Obi, olùdíje fún ipò ààrẹ ti ẹgbẹ́ náà, ní ilé-ẹjọ́ yóò kéde ní ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà láìpẹ́ yìí. Abure sọ̀rọ̀ lásìkò tó ń bá àwọn ọmọ Nàìjíríà kan sọ̀rọ̀ ní orílẹ̀-èdè Amẹ́ríkà lásìkò tó ń rìn kiri orílẹ̀-èdè Amẹ́ríkà. Obi tó wà ní ipò kẹta nínú ìdìbò ààrẹ tó wáyé ní oṣù kejì tí ẹgbẹ́ rẹ̀ sì ń kojú àbájáde èsì ìbò náà lọ́wọ́ nílé ẹjọ́. Wọ́n ń béèrè lọ́wọ́ ilé-ẹjọ́ láti sọ ìṣẹ́gun Bọ́lá Ahmed Tinubu, olùdíje ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC), di asán. Abure, tí ó wà ní ìrìn-àjò kan sí United Kingdom àti Amẹ́ríkà, sọ pé ìdájọ́ nípasẹ̀ ilé-ẹjọ́ ẹ̀bẹ̀ ìbò ààrẹ PEPC ní ìrètí láti wà ní tàbí ṣáájú ọjọ́ 24 oṣù kẹsàn-án ọdún 2023. Lẹ́yìn ìkópa Peter Obi nínú ìdìbò gbogbo 2023, ó sọ pé wọ́n ti pa oorun, wọn kì yóò sùn mọ́, wọ́n ti jí ohun tí kìí ṣe fún wọn, àti pé wọn kò ní sùn títí a ó fi gba gbogbo rẹ̀ padà. Rótìmí Orílùwà ló ti ń jábọ̀ láti kànnì Wisdom Yard Television.